Káàbọ̀ padà sí orí ètò Yorùbá Sewing Tutorial. Lẹ́ni mo máa kọ́ wa bá ṣe lè gé ẹ̀yìn aṣọ tó ní keyhole bí eléyìí pẹ̀lú yoke. Màá kọ́kọ́ yà sí orí lining mi ná. So alákọ̀ọ́kọ́, màá fold lining mi sí ọ̀nà méjì bí eléyìí. Màá fa ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Lẹ́yìn náà, màá wọn zip allowance mi. Mo máa lo 1.5 fún zip allowance mi. Màá wá fa ìlà náà wá sílẹ̀. So màá fa length waist length mi pẹ̀lú allowance. Màá ṣẹ̀ wá tó wá fa ìlà armhole mi bí eléyìí. Màá wá fa àwọn ìlà yìí síwájú. Ìlà armhole mi leléyìí, ìlà waist length mi leléyìí pẹ̀lú half inch allowance. So níbi waistline yẹn ní ọwọ́ ìsàlẹ̀, màá wọnú pẹ̀lú half. Màá wá connect ẹ̀ padà wá sí ọwọ́ òkè bí eléyìí. Lẹ́yìn náà, màá wá sí orí ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi níbí. Màá wá fi ìdajì èjìká mi síbẹ̀. Èjìká mi jẹ́ 16, bá da sí méjì ó jẹ́ 8. So màá wọn 8 síbẹ̀. Màá wá fà wá sísàlẹ̀ wá sí ìlà armhole mi bí eléyìí. Ṣé rí? Níbi tí ìlà mi wà yìí, màá wọn 3 inches wọnú. Màá wá wá síbi etí yìí, màá wọ 1 wá sísàlẹ̀. Màá wá connect méjèèjì papọ̀ bí eléyìí. Bá ti connect ẹ̀ tán, màá fi half inch sí fún allowance. So lórí ìlà armhole mi yìí, màá fi bust measurement mi, màá dá sí ọ̀nà mẹ́rin. That is measurement ọmú mi, màá dá sọ́nà mẹ́rin, màá fi síbẹ̀ bí eléyìí. Màá tún wá fi allowance mi sí. Màá wá wá sí orí waistline mi nísàlẹ̀, màá fi waistline, waist circumference mi, màá dá sọ́nà mẹ́rin, màá fi síbẹ̀. Màá tún wá fi 1 inch sí ẹyọ kan, dart mi nìyẹn. Màá tún wá fi allowance mi sí. Màá wá connect wọn papọ̀ bí eléyìí. So eléyìí tó kù báyìí ni pé ká wá parí armhole wa. So wàá kàn gbé French cuff ẹ lé bí eléyìí, wàá connect ẹ̀ papọ̀ bí mo ṣe ṣe níbí báyìí. So èyí tó kàn náà ni pé ká tún fi ọrùn sí. Mo máa lo 3.5 fún fífẹ̀ ọrùn mi. Then bó ṣe máa jìn wá sísàlẹ̀ sí, màá fi ṣe 2 inches bí eléyìí. Màá wá connect ẹ̀ papọ̀. So a ti parí ẹ̀yìn nìyẹn. So ó wá kù bí a ṣe máa wá ya yoke yẹn báyìí. So màá wá wá sí orí ìlà armhole mi yìí. Lórí ìlà yẹn, màá wọnú pẹ̀lú 4 inches bí eléyìí. Màá tún wá wọn 3.5 wá sókè bí eléyìí. Màá wá connect méjèèjì papọ̀ pẹ̀lú, màá fà á, màá jẹ́ kó round. Bí eléyìí, màá connect ẹ̀ papọ̀ bí mo ṣe ṣe níbí báyìí. So yoke wa ti parí nìyẹn. Eléyìí náà ń pè ní yoke pẹ̀lú keyhole. So yoke mi rèé. So eléyìí báyìí màá gé lórí lace mi, màá dẹ̀ gé ọwọ́ ìsàlẹ̀ yìí lé orí àǹkárá mi. So èyí tó kàn báyìí ni pé kí n wá fi dart mi sí. So láti ibi ìlà yìí, màá wọn ìdajì ọmú kan sí ọmú kejì. Tèmi jẹ́ 8 inches. So bá dá méjì, that is 4. Màá fà wá sókè bí eléyìí. Ní ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan níbi ìlà tí mo fà yìí, màá wọn half, ìdajì ìdajì ní ẹ̀gbẹ́ yìí. Màá wá connect ẹ̀ padà wá sí ọwọ́ òkè. Ok, so a ti parí. Eléyìí tó kù báyìí ni ká wá gé bọ́tà ní orí àǹkárá wa. Ẹ ṣáà rí bí mo ṣe gbé lining yẹn lé orí àǹkárá. Mo fold àǹkárá yẹn sọ́nà méjì. So màá gé side bí báyìí lórí àǹkárá, màá gé side bí báyìí ní orí lace. So màá gé bọ́tà. Ẹ ṣáà máa wò bí mo ṣe ń gé bọ́tà bí eléyìí. Ìyẹn ti parí.
Ẹ bá lè balance dáadáa ní ọwọ́ ẹ̀yìn bí eléyìí. Ṣe rí ibi tí zip allowance mi wà yìí? Ní ọwọ́ ìsàlẹ̀ yìí, màá wá wá sókè pẹ̀lú half inch. Màá wá slant ẹ̀ padà wá lọ sí ẹ̀gbẹ́. Ẹ ṣáà máa wò bí màá ṣe ṣe. So that gbogbo ẹ̀ á lè balance dáadáa, kò ní gbé ọmọ ìyá tailor pọ̀n nígbà tẹ́ bá rán tán. So that kí gbogbo ẹ̀ lè balance. So màá wọ́n half wá sókè, màá slant ẹ̀ lọ sí ẹ̀gbẹ́ bí eléyìí. Ẹ ti rí, màá wá gé dànù. Eléyìí máa jẹ́ kí ó balance dáadáa, kí ó má bàa wú lẹ́yìn níbi zip, ó má bàa gbé ọmọ ìyá tailor pọ̀. Okay, so èyí tó kàn báyìí ni pé ká gé dart wa yìí, ká notch ẹ̀. Okay, so because ká ní a fẹ́ fi, torí aṣọ yìí tí mo rán ẹ̀yìn ẹ̀, mo fi okùn sí, okùn ni mo fi wà pọ̀. So torí ẹ̀ ní a ṣe fẹ́ gé dart. Ká ní ẹ fẹ́ fi okùn sí, ẹ need àti gé dart bọ́ta, ẹ kàn rán wọnú ni. So òun ló jẹ́ kí n gé bọ́ta. Ṣáà mo ṣọ́ra gé. So mi gé já so that kò ní scatter. Ẹ ti rí, mi gé já, mo ṣe gé ni. Ìdí tí mo fi ṣe bẹ́ẹ̀ ni pé mo máa fi okùn sí ẹ̀yìn aṣọ yìí. So màá tún wá notch zip allowance mi. Màá notch zip allowance mi. A ti parí pẹ̀lú eléyìí. Màá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, màá wá wá sí ibi yoke yìí. Ẹ ṣáà máa wò bí màá ṣe gé yoke yìí o. Ẹ ti rí bí mo ṣe ń gé báyìí. So màá gé ibi àlàfo yìí. So mo ti gé já. So bó ṣe máa wà ní. So ẹ kọ́kọ́ gbé sí bí mo ṣe gbé sí, ẹ wá notch ẹ̀, ó ṣe pàtàkì kẹ́ notch ẹ̀. Notch yẹn ṣe pàtàkì gan-an ni. So ẹ ti rí ibi tó dé bẹ́ẹ̀ yẹn. Ẹ notch bẹ́ẹ̀ so that by the time tẹ́ bá fẹ́ rán padà, ẹ ní ṣe mistake. Ó ti yé yín. So ẹ notch ẹ̀ bí tí wọ́n ti connect mọ́ra yẹn. Ẹ rọra notch ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Just gígé yẹn, ẹ rọra gé kékeré. Yes. Ẹ ti rí. Ti notch ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So èyí tó kàn báyìí ni pé ká wá gé yoke wa yìí ní orí lace. Ẹ fi allowance half sí ní ọwọ́ ìsàlẹ̀ yìí. So màá fold lace mi sí ọ̀nà mẹ́rin, màá gé bó ṣe wà bí eléyìí. Ṣùgbọ́n tí bá ti wá dé ibi ọwọ́ ìsàlẹ̀ yìí, ẹ máa wò bí màá ṣe gé o. Màá fi half sí, that is ìdajì allowance ni màá fi síbẹ̀ yẹn. Half. Ẹ ti rí. So ibi bíbà yìí, mo máa slit ẹ̀ bí mo ṣe fẹ́ là yìí. Ẹ rọra là bẹ́ẹ̀ yẹn. Then màá gé ọrùn yẹn the same thing. Ẹ ní fi allowance sí ọrùn. So ẹ gé ibi èjìká yẹn náà the same thing bó ṣe wà ní ara lining yẹn. Ẹ tún wá gé ibi armhole yẹn náà the same thing. So ìgbà tá gé já, ẹ rí, ọwọ́ ìsàlẹ̀ yìí nìkan ni mo fi allowance ìdajì sí. Gbogbo yòókù wọ́n rí bí ó ṣe rí. So tẹ bá wá ṣí yoke yẹn, bó ṣe máa rí rèé. Ìsàlẹ̀ ní ẹ ti rí. Tẹ bá ti rán tán, bá ṣe rí ni. Bí inú ẹ̀ náà á dẹ̀ sì ti ṣe rí ni. So bó ṣe jẹ́ ní tèmi nìyẹn. Kó tó tún di ìgbà mìíràn tí màá máa rí yín gé kó rán, ó dàbọ̀.